Máa ṣe àtẹnu àmàgbẹ́nu sí. But before then, ẹ bá mi wo kíní kékeré yìí. Ẹ mọ̀ gbọ́ music yẹn ni o. Music yẹn ó make sense. Ọ̀yà kalẹ̀, ọ̀yà kalẹ̀, ń gbọ́ kí ló ṣe ẹ́? Wọ́n ló ń bẹ́ òròjọ́ rojọ́ rojọ́, ògbẹ́ lọ́wọ́, ògbẹ́ lẹ́sẹ̀, wọ́n ló ń bẹ́, ń gbọ́ kí ló ṣe ẹ́? Ẹ má bínú o, ara àwọn patient wa tó sound psychiatric home ni o. Ẹ má bínú o for any inconvenience. Good evening. Ẹ má bínú tẹ bá rẹni tó já, ẹ má bínú. Ìkí àmì ni wọ́n wà. Oògùn tó yẹ kí n fún wọn, mi ò fún wọn ní bó ṣe já wọjà nìyẹn o. So for the inconvenience, àbáwọn tó bá ṣàjẹ, tó bá ṣàjẹ, ẹ mọ̀ pé tó bá ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ hallucination ni, wọ́n á kàn máa rojọ́, wọ́n á máa rojọ́, tó bá yá wọ́n á wà paranoid. Paranoia ló yọ wọ́n lẹ́nu. Eléyìí fẹ́ pa mí, tọ̀hún fẹ́ pa mí, eléyìí fẹ́ mú mi. Paranoid ni tó bá ti ń suspect everybody. Eléyìí fẹ́ fún mi lóògùn jẹ, na paranoia. Mo wá wo, mo wá lọ sàkún bí ṣe rí múfì yìí nìyẹn. Mo ní, ah, àǹtí mi rèé, àǹtí kí ni, àǹtí mi Bíntayọ̀ Mọ́gàjì, fíìmù yìí mà lẹ́tìkẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́ lyrics orin yẹn. On a comedy level labade, gbogbo ẹni tó bá ṣàjẹ́, ẹjọ́ ẹ má bínú o. It's our patient in psychiatric home. Medication yẹn ni mo skip tó yẹ kí n fún wọn, bó ṣe já jáde nìyẹn. Ẹ má worry, okùn la máa fi mú wọn wá. Ẹ má ẹ jọ, ẹ má nà wọn o. Ṣe mọ̀ pé kò sẹ́ran kankan, aṣọ egun ni, egun ló kù. Don't toss, don't do nothing. Ẹ má nà wọn. Téèyàn bá ti fa bí sínwín bímọ, tó yẹ pé tíyà tó bíyàn bá sínwín, definitely ọmọ náà máa sínwín. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ má nà wọn, ẹ má nà wọn o. Ẹ jọ̀ọ́, ẹ má nà wọn. Ìkí àmì lọ́wà, oògùn ni. Ẹ wá bá ń gbọ́ igbá ńlá dogi.
Iṣẹ́ wo ẹ̀yàn wá bẹ̀ẹ́ lẹ́bẹ̀ẹ́ burúkú. Ìgbà ńlá dókì ìwọ àtọmọ ẹ. Ìgbà ńlá dókì wọ́wọ́ 27 ìwọ àtọmọ ẹ. Bá yàrá yà òyà ẹ̀.
Lára yín.
Kò dẹ̀ lè dùn mí fún yín. Ìyàwó iṣẹ́ alẹ́.
Ṣé ẹ rí?
Náà nìyẹn lára yín. Ọmọ jẹ́ àlọ́ bá ṣó bá pa ni ajá sọ̀rọ̀. Bá tiẹ̀ wá báyàn jà, á jẹ́wọ̀ ìyàwó èso bí oníṣẹ́.
Ẹ èsèbè oníṣẹ́ alẹ́, èsòbè oníṣẹ́ alẹ́ nínú márúwá.